A kí yín gbogbo ẹ̀yin tẹ́ ń láǹfààní àti máa gbọ́ wá. Ibẹ̀ tí mọ̀ pé jáyé sòyí ò lè tán lé aláǹtakùn. Mo fẹ́ sọ̀rọ̀ nípa àṣẹlẹ̀ kan tó ṣe àwọn onímọ̀ ṣègùn ní kàyéfì, pàápàá jùlọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Russia. Ǹjẹ́ ẹ mọ̀ pé arákùnrin kan ń bẹ tí wọ́n mọ̀ pé orúkọ rẹ̀ ní Artyom Sidokin? Ǹjẹ́ ẹ mọ̀ ohun tó ṣàwọn onímọ̀ ṣègùn ní kàyéfì lórí arákùnrin ọ̀hún ni pé wọ́n sì kẹ́fín gbà tí wọ́n fẹ́ ṣe iṣẹ́ abẹ fún arákùnrin ọ̀hún, wọ́n kẹ́fín pégi ń wù nínú ẹ̀dọ̀fóró arákùnrin ọ̀hún. Ọ̀rọ̀ ọ̀hún ṣe mí kàyéfì. Ó yẹ farabalẹ̀ kí n láǹfààní àti ṣàlàyé.
Ta mí lólobó.
Ó yẹ tẹ́tí gbàlàyé iṣẹ́ ìbákà. Ǹjẹ́ ẹ mọ̀ pé arákùnrin Artyom Sidokin tá à ń láǹfààní àti sọ yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé lọ́dún 2009 òun ló jẹ́ ọmọ ọdún 28, ìyẹn 28 years of age? Ìyẹn tí arákùnrin ọ̀hún rí pé ń ṣòun ni pé igbá àyà máa dùn arákùnrin ọ̀hún. Igbá àyà ọ̀hún á máa dùn ún kọjá rẹ́kẹrẹ̀kẹ débi pé ó ti wá di tí wàá ń tọ́jú lé káàkiri pé ẹ gbà mí o. Ìyẹn nìkan tún kọ́, ikú a máa sọ arákùnrin ọ̀hún wò ẹ̀yìn kó mọ̀ wúkọ́ lọ́tùn lósì pé ẹ dákun, ikọ́ yìí mọ̀ ti kọjá bẹ́ẹ̀. Bábánbárí rẹ̀ ni pé tí arákùnrin Artyom Sidokin tó bá ti ń wúkọ́, ẹ̀jẹ̀ pípọ̀ ò gbẹ́yìn ní bí arákùnrin ọ̀hún ti ń wúkọ́, bẹ́ẹ̀ ni ó tún mọ́ pọ̀jẹ̀ lẹ́nu. Níbẹ̀ ni wọ́n ti wò pé ọ̀rọ̀ arákùnrin ọ̀hún tọ́rọ̀ tá a mójútó. Níbẹ̀ ni wọ́n ti fẹ́ kan kéjì, àmọ́ wọn gboko àwo lọ o, wọ́n lọ sọ́dọ̀ àwọn onímọ̀ ṣègùn òyìnbó. Ǹjẹ́ ẹ mọ̀ pé lẹ́yìn ìgbà tí wọ́n dọ́dọ̀ àwọn onímọ̀ ṣègùn òyìnbó ni wọ́n ti ṣàkíyèsí pé ṣé kìí ṣe ń tá a lè pè ní lungs tumor, ìyẹn jẹjẹrẹ inú ẹ̀dọ̀fóró ló ṣe arákùnrin ọ̀hún? Nítorí pé gbogbo àyẹ̀wò pátápátá tí wọ́n láǹfààní àti ṣe fún ọmọkùnrin ọ̀hún ló ń ṣàfihàn pé bíi jẹjẹrẹ níbẹ̀ nínú ẹ̀dọ̀fóró arákùnrin ọ̀hún. Wọ́n pinnu pé àwọn fẹ́ ṣe iṣẹ́ abẹ fún arákùnrin ọ̀hún. Níbẹ̀ ni wọ́n ti gbé arákùnrin ọ̀hún lọ sí Izhevsk Hospital ní agbègbè Ural ní orílẹ̀-èdè Russia. Nígbà tí wọ́n gbé arákùnrin ọ̀hún lọ bẹ̀ tí wọ́n ṣiṣẹ́ abẹ fún arákùnrin ọ̀hún, níbẹ̀ ni wọ́n ti rí i pé igi ló ń wù nínú ẹ̀dọ̀fóró arákùnrin ọ̀hún. Ǹjẹ́ wàá mọ̀ pé lẹ́yìn ìgbà tí wọ́n ti kẹ́fín igi ọ̀hún nínú ẹ̀dọ̀fóró arákùnrin ọ̀hún, wọ́n tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ abẹ wọn. Àdúpẹ́ ò pé iṣẹ́ abẹ ọ̀hún wọ́n padà ṣàṣeyọrí lórí ẹ̀. Wọ́n yọ igi tí ń wù nínú ẹ̀dọ̀fóró arákùnrin Artyom Sidokin. Orúkọ dókítà tó ṣiṣẹ́ abẹ ọ̀hún a máa jẹ́ Vladimir Kamashev. Bẹ́ẹ̀ ni mo wí. Ǹjẹ́ ẹ wá mọ̀ pé lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣàṣeyọrí lórí iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún arákùnrin Artyom Sidokin ní àwọn onímọ̀ ṣègùn òyìnbó ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í ṣèbéèrè pé ẹ dákun, bó ló ti jẹ́ o? Dókítà àkọ́kọ́ tó kọ́kọ́ sọ̀rọ̀ sọ wípé n táwọn rò pé ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé nínú ìṣẹ̀mí arákùnrin ọ̀hún, ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá ó ti gbé nǹkan tá a mọ̀ sí rúgbìn, ìyẹn seed, bóyá ó ti gbé mì rí láìmọ̀, léyìí tó wá lọ ṣodo sínú ẹ̀dọ̀fóró ẹ̀. Ẹni tó jẹ́ dókítà onímọ̀ ṣègùn òyìnbó míì tó sọ pé irọ́ ní jàre, n tá a rò pé ó ṣẹlẹ̀ ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé nígbà kan rí wọ́n ti ṣiṣẹ́ abẹ fún arákùnrin ọ̀hún, wọ́n wá dìídì lọ gbin nǹkan ọ̀hún sínú ẹ̀dọ̀fóró ẹ̀. Àmọ́ arákùnrin tó ṣiṣẹ́ abẹ ọ̀hún, ìyẹn Dr. Vladimir Komashev, ó sọ pé Pẹ̀lú àyẹ̀wò tó ń ṣe sí ara arákùnrin ọ̀hún, kò jọ pọ́n ti ṣiṣẹ́ abẹ fún rí. Níbẹ̀ ni dókítà ọ̀hún ti tẹ́ńpẹ́lẹ́ mọ́ ọ̀rọ̀ rẹ̀ pé arákùnrin yìí, kó tó di pé àwọn padà ṣiṣẹ́ abẹ táwọn yọgi kúrò nínú ẹ̀dọ̀fóró ẹ̀, wọ́n tí ì ṣiṣẹ́ abẹ fún rí kó tó dìgbà náà. Kí wàá ló lè ṣẹlẹ̀? Kí lè rèdí? Ṣé nǹkan kan bẹ nínú ẹ̀dọ̀fóró ọmọ ẹ̀dá tó lè fààyè gba kí irúgbìn kó lè máa wù? Àwọn onímọ̀ ìjìnlẹ̀ pẹ̀lú àyẹ̀wò wọn, wọ́n wá fèsì sí ìbéèrè náà pé bẹ́ẹ̀ ni o, ó ṣeé ṣe. Ìdí tó fi ṣeé ṣe ni pé n tá a rí gẹ́gẹ́ bí àpẹẹrẹ ni pé nínú ẹ̀dọ̀fóró ọmọ èèyàn, ibẹ̀ omi a máa rọ̀gbà yíbẹ̀ ká, omi ń bẹ ńbẹ̀. Pẹ̀lú pómi ń bẹ ńbẹ̀, ó lè ran kírúgbìn ó wù. Ìyẹn nìkan tó kọ́ o, wọ́n tún sọ pé igi wúwú ọ̀hún, ó ṣeé ṣe kó máa gba nǹkan bí ajílẹ̀ látàrí pé gbogbo àwọn ọ̀pá tó fẹ̀jẹ̀ ránṣẹ́ káàkiri gbogbo ara ó ta kàn mọ́lẹ̀ sínú ẹ̀dọ̀fóró náà. Látàrí ìdí èyí, ó ṣeé ṣe káwọn ẹ̀jẹ̀ ráńpẹ́ tó wà níbi ìdí ẹ̀dọ̀fóró ọ̀hún bíi tí irúgbìn ọ̀hún ti ń wù, ó ṣeé ṣe kó máa ran ìgbọ̀nrẹ̀gẹ̀jigẹ̀ àti lè jẹ́ kí irúgbìn ó lè bá wù dáadáa. Bẹ́ẹ̀ ni mo wí, nǹkan táwọn onímọ̀ ṣègùn òyìnbó sọnù o. Lẹ́yìn gbogbo ìgbà tí wọ́n ti ṣiṣẹ́ abẹ fún arákùnrin Artyom Sidakov, níbẹ̀ ni wọ́n ti ń bá arákùnrin ọ̀hún sọ̀rọ̀ nígbà tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò pé bó o ní ara rẹ̀ ṣe rí ńgbà tí ò tí ì gba ìmúláradá. Níbẹ̀ ni arákùnrin Sidokin ló ti sọ pé kíní ọ̀hún a máa dùn mí kọjá rẹ́kẹrẹ́kẹ́, bó ti lè di pé àyà ń dùn mí, ẹ̀yin mo wá ń wúkọ́, ẹ̀jẹ̀ wá ń bọ́lẹ̀ lẹ́nu mi, kíní ọ̀hún a máa dùn mí o. Àmọ́ bí ó tilẹ̀ jẹ́ pé mi ò máa rò pé bóyá nǹkan kan tí ò yẹ kó sí lára mi ń bẹ lára mi, bí kò jẹ́ pé mo kàn ń wúkọ́, mò ń pọ̀jẹ̀, bẹ́ẹ̀ àyà sì ń dùn mí. Àmọ́ ò, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ dókítà mi, ìyẹn arákùnrin Dr. Vladimir Kumashev, òun ló ṣe ń tà wí yìí o. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà pẹ̀lú. Èyí ni tó ṣe àwọn onímọ̀ ṣègùn òyìnbó ní kàyéfì lórí ọ̀rọ̀ arákùnrin Artyom Sidokin. Bẹ́ẹ̀ ni mo wí, àti já yín tán o, a tún máa láǹfààní àti já yín sí rẹpẹtẹ dáadáa. Ó dìgbà kan náà.